Send it to me on my DM. Seriously. Now, I want to confess. I want to confess right now. At this stage, I can't take it no more. I can't take it no more. Why I'm saying I can't take it no more is just because, you know, all these guys coming to my DM, showing me this, showing me this, showing me that. Omo, even though I don't have a girlfriend, I don't have a girlfriend, but that doesn't mean I should be kí n máa gbójú kúrò. Ah, omo, this thing is getting out of hand. I need to have one. I need to have one. I need it. Ẹ wo bí lè ṣe gbọ́yàn wá fún mi, mo like ọyàn gan. Mo like ọyàn gan. Mo Ọlọ́run gbọ́, sàtíà sàtíà, mo like ọyàn gan. Èmi wèrè. Kọ́lọ́n dáríjì mi ṣe wèrè o. Mi ṣe wèrè o. Mi ṣe wèrè o. But mo like ọyàn. Ah, kìí, akìí, akìkìkìkìkì kìí, akìí, akìí, akìkìkìkì. Shey you go marry me? Come to my DM, let's talk. Yo, what's up, bro?
Yeah, what's up?
Wait, what only say you go marry me? Me, I like breast, so I like sucking breast and I like kissing. Ọmú, ah, mo like ọmú gan. Mo like ọyàn gan. Can you handle me DM? Yes, I will. Don't worry. Call the girl back now. I've called her back. It's a network that is not bad. That is not cool. Sorry, that is bad. Òyìnbó fẹ́ yín mi lọ́rùn. What's up now? You are fucking up. Me, I no go even waste my time on you. Just say.
Explain how, guy.
Don't worry, I no get that. Shey na this thing I go just dey talk. Yeah, I go give you stock. Ah, just give me oh. Come to my DM oh. Abeg oh. I need person wey go give me that thing very well. Oh, I am Lil Queen. Please upgrade your Instagram. Alim, upgrade your Instagram so you could come. You guys should upgrade your Instagram and come. So what's up? Where are you going to?
I'm going to make my hair.
So what's happening there?
Nothing is happening there. I'm just going to make my hair.
Oh yeah, now. So you will come and see me, abi? Abi you will not come?
Ah, I'll come now.
You see now you think me, I will beg you. Me, I don't get that time again. You see that I'm not stressing myself again like before.
Oh, this one that this one is shouting like this, eh? What can you do?
You Ah, what can I do?
Can you fuck? Can you fuck?
Ah, I will,
This one you are just making mouth. Just shut up. You just do. Stop making noise.
You are telling me can I fuck?
This one that you're just making mouth, making mouth. If you see pussy, can you fuck the pussy?
Ah, me. See, I will fuck and fuck at the pussy.
Let Joe fuck, fuck you, Jay. Wetin you go fuck? You people wey dey get man no dey sabi fuck.
Me, I don't get mouth oh. Now talk I dey talk oh.
Oga, no be talk. You dey make mouth. You don dey shout for my ear. That's why I even say make you call me. No be say you too dey make mouth.
Oh yeah, oh yeah. Let's give ourselves rendezvous. Oh yeah, come. Oh yeah, come. Come to my house. Come to my house.
I swear you no go sabi fuck. Wallahi.
You sure?
Ekido, you no go sabi fuck.
You sure? You sure?
Which one you dey make mouth, make mouth, dey shout.
At least try first now before you go start to joke.
You sure?
You no go sabi fuck. People wey dey make mouth, they no dey sabi fuck.
Just try first.
Guy, me
And this one be like this, like person wey wan die tomorrow. If him dick big, maybe he dey
guy, me, I'm not making mouth oh. All what I'm saying is very simple. You wanna see crazy, right? You're gonna see crazy.
Mo fẹ́ rí wèrè.
Oh, ṣe fẹ́ rí wèrè. You gonna see crazy. How are you going to see that crazy? Is very simple.
Oga, you don do abeg. No dey make mouth.
Come, Guy, I'm inviting you to my house anytime, any day.
You dey disturb me. Oga, no fit come your house. You wan fuck pussy, come to my place. No be say you come tell me say come my house. What say I wan come your house, come do?
So make I come your house, come fuck pussy.
Before nko, which one say come my house?
Where pussy dey plenty for my DM, where I wan fuck.
Na pussy dey plenty, pussy dey different, oga. Ah.
So your own pussy sweet. Pussy wey sweet.
Oga, shey pussy dey bitter before?
Hey, this is make I call you. Pussy wey sweet. No dey talk.
Shey pussy dey bitter before?
No, you get some pussy wey dey bitter o.
Ah, but na man say he never see pussy wey bitter.
But But seriously, e get one. See, seriously, I swear, e get one pussy wey I fuck. When I dey see,
Spicy.
Wait, calm down. Spicy, she won't tell you something. Odu won't tell you something. She won't tell you.
Spicy, no, Spicy, no reach that place, oh.
Baby, Odu tell the guy to shut up. Odu tell the guy to shut up.
You see, Spicy, you hear? Don't reach that place, oh.
Na me get am o, no reach there o. I dey always tight o, me no dey do.
No be say reach that place. Tell this boy to keep quiet. He's making mouth.
Okay.
Oh God. Okay.
Wọ́n ní o keep quiet o.
Ah, You dey make mouth, make mouth. You want
I actually
But me sef, I get guarantee of Spicy o. Àwọn eléyìí.
Okay, okay.
Tonya, how far now? See, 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 seriously, seriously. Spicy na mouth she get, na mouth. See, Pepero, na wetin you get be that.
Oga, no be mouth, no be mouth.
You say make I Oya, come my house.
ready like this.
Come to the island. Oya, come to the island.
No be say come to the, I no wear cloth, Aje.
Say na there I go dey fuck. Am I mad? I go dey fuck through screen. You dey craze. You want to see craze?
No, no, no. To show you say I ready, I no wear cloth.
Tonya. How far, my G?
You dey mad. You dey mad.
I no dey mad o.
Why you come dey call people dey make mouth, make mouth, make mouth? If you fuck, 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 fuck go kill you.
We dey. I swear, if God see.
Ẹ ṣáà máa ní sùúrù.
Ọdún ìwọ, ò ń sọ pé Adé Lagos, ó sá lọ sí Cyprus, ó text mi, ó sọ ọkọ fún mi, ó wá ń gbẹ́rẹ́ mi, ó wá sọ pé na me get am, na me get am, na you get am kill you there. Ó sọ fún mi.
Ṣáà ti break up lórí live video ní báyìí.
Ah, ah, ní bẹ́ẹ̀ kí ni. Ìgbà tó sá lọ Cyprus, ó sọ fún mi.
MKido.
Mo wà Lagos.
Ṣé Èkó?
Yes, Èkó mo wà.
No be only Èkó.
Mikido wà ní Island.
How far you
Ó ń jayé Lẹ́kí lọ́wọ́. Ó pọ̀.
Mo wà l'Ékòó.
You still dey Lokoja? Are you serious?
See, I don dey go. I just wan come tell you say make you no dey shout again. You dey make noise for my ear.
Oh yeah, guy, I no dey shout. See, I get no. Oh yeah, now more link up now. See, I get one of my friends. His name is Kezimo. His name is Kezimo. I think he can handle you. He can handle you. You where you dey make mouth. That's spicy.
Ah,
Oga, so e don do.
You want to fall by Mikido? You don fall.
No, no, I no fall. I swear. You know say I no be fall. Ọlọ́run gbọ́. You should know say I no be fall.
So which one you come dey make mouth? Dey
See, me.
Mo
You want to see crazy, right? Is that what you want to see, bro?
You want to see
Don't worry. Don't worry. If you want to see crazy, don't worry. This is what I'm going to do. Are you with me? Spicy. Okay. Spicy, this is what we are going to do. Let's try and make a kind of time. And then when you have time, just let me know.
Don't have time, oh.
Makes you have time now. Leave her now. Why you do me like this?
Don't mind him, oh.
Shebi na she dey make mouth now.
This one just dey make mouth. This one just dey make mouth.
Me myself, I don accept say na mouth him dey make. Just don't no mind am. Shey you hear, Spicy?
Person wey tell you say na she get me. She no wan make you fuck me.
You know say you no pass you guys.
My name is not Mikado. My name is Mkido.
Okay, Enkido, no dey make mouth.
See now, They don put you for middle.
Glory, I no make mouth.
Child. This one is for the, you feel me? This one is for the block, you feel me? This one is for the block. This one is called Flossy Wine, child. Shout out to DJ Young Child, Hot 97. See it that. This one is called Flossy Wine for the floss. J. Anthony, big up yourself. Ready now.
Take your time, let me see. I don't wanna rush you, but you know what I mean. Shorty wasn't capping, she get nasty for real. Rolling with my niggas, that's just part of the deal.
Imagine nothing dey inside. I just dey do am. Nothing dey inside. I know this life. Some girls, it's because maybe e Because I no dey talk, like that is why some are talking like that. But the thing is very simple. How far, Drizzy, my guy?
Baddest. How far now?
How far now? I go reply your DM when I'm done with this call. Shey you dig? We go talk.
Yeah, I do with you now.
We go talk. I know I see you. I go reply you. You dey Lagos, abi?
Yeah, I dey Island.
Oh yeah, now no worry. We go.
Where you get all these girls from? Let me find out you turned into a little pimp.
Baby, show your titty, baby.
Let me see how much juice you got.
I'm talking to her. Bianca.
Some girls, it's because maybe it is Ok, tu as un problème de connexion, tu peux rajouter. Rajoute, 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 rajoute. Yo, what's up? What do you have for me, bro?
Bro, c'est bon, pas bon.
Hey.
Yep.
Hey.
Hey.
Good afternoon.
Good afternoon. Where are you calling from?
Lauren.
Faut lui dire que je lui ai envoyé l'invitation, elle a qu'à accepter.
À qui?
Hein?
Tu as envoyé l'invitation à qui?
À la fille,
Ẹ wá, ẹ wá, ẹ má tà wá bíbá yìí o.
J'ai compris, j'ai compris. Oh, my sisters up there. What's up? Where are you calling from?
Fine. Fine.
What's up? What's going on? Anything for the boy? Anything for the boy?
Wọ́n kàn smile yìí.
See now, 30 seconds for here.
Wait, see. Hey, me, hey, wait, wait. It's not because I said I like breasts. You people will be oppressing me with breasts, oh.
See, now Dorothy second day here.
Please, oh.
No go try am.
Hey, you want to see crazy?
See the girl. Wait now. No, no, no go dey whine the girl. No go dey whine now.
Glory, I'm going to call you. Glory, I will call you. See, you want to see crazy? Where are you calling from?
From Kwara State.
Kwara State.
Ah, ẹ̀yin ọmọ Kwara.
Kwara State University.
Ẹ̀yin ọmọ Kwasu yìí, mi ò gbà tí. Ẹ̀yin ọmọ Kwasu, ẹ máa ń fuck up ńgbà mi.
A máa ń fuck up bíi tí báwo, kí la ṣe fún yín?
Ẹ máa ń fuck up. Do you know I finished from University of Ilorin? I finished from University of Ilorin.
Je vais te rappeler après. Vu que tu es en train de...
Attends, attends. Tu fais quoi?
Je vais te rappeler après.
Sur WhatsApp.
Oui, après, on va. Faut lui dire elle a qu'à accepter ou bien d'annuler l'invitation.
Je vais lui dire, t'inquiète, je vais lui dire, je vais lui en parler.
Faut lui dire de suite là, je suis en train de charger mon téléphone.
Je vais comprendre, je vais lui dire, t'inquiète.
Ẹ fẹ́ rí wèrè.
O ti ń lọ toast obìnrin níbi tí mo
D'accord. Bisous, chérie.
All right, bye bye. J'ai compris, ciao, ciao, bisous.
O ti lọ́wọ́ fèdè toast obìnrin níbi tí mo wà.
No, now, bó mo ṣe fèdè toast obìnrin.
Bro, hey. Táwọn àǹtí yìí dé.
Wait, wait.
Wọ́n ti tà wá, Wọ́n ti tà wá.
My guys, wait, wait. My guys, wait. My guys, dey para say na only girls I dey pick. I don't pick only girls o. If guys send me request, I will pick o. Guys, send me request o. No go be like say I dey sideline you. I no dey sideline you o. Oh, what do you call it? Sorry, I am Riam. Kadoski, upgrade your Instagram so I can pick you up. Upgrade your Instagram. Oh, okay. Kadoski, upgrade your Instagram. I am Riam, upgrade your Instagram. Oluwa Wireless, upgrade your Instagram. So I can pick you guys. I can pick you guys call. Yeah, close up, baby. Baby, what were you saying, baby?
Kí la ṣe fún yín? Kí làwọn ọmọ Kwasu ṣe?
Wo ẹ fi matter yẹn lẹ̀, matter yẹn long gan.
Let me light my cigar now.
So what's up now? Ìwọ ẹ̀mí ló mo fẹ́ sọ fún ẹ kó má fa sìgá mọ́ èkú gbọ́ràn.
Ṣó ti ló ń jẹ mí tó fẹ́ fún mi jẹ?
Okó òtó àbí?
Very crazy. Àwọn ní dátà àwọn waste bó ṣe wà.
Okó òtó àbí?
Tó mọ̀ bóyá mò ń do.
Ó dókó àbí?
Tó bá yẹn pé wà ń bí sìn kò bá dáa.
Èyà màá rí màá wá sí Cyprus. Tí màá ti rówó.
Mò ń dúró díẹ̀.
Màá sáré wá. Màá ti rí change, màá sáré wá.
Dúró díẹ̀ sẹ́.
Kí ló sọ?
Mo ní mò ń dúró díẹ̀.
Ǹdó lè mi. Hey, hey, what is this now? This thing dey marama. E dey do my head dey tanana. This thing dey marama.
Ṣé Spicy ti kúrò live video ni? Check your DM when you are done. Ó pọ̀. Ẹ ṣáà máa ní sùúrù, ẹ má pa fún wa o.
Kí ló kan tiẹ̀? Èwo ni jẹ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 ? What's your own?
Eléyìí ni, you no wan see. You no wan see. Go Odunsi snap. Nothing is on my snap o. Ẹ má kó bá mi lórí live video o.
Na because na people wey dey check your snap, wey dey your snap, you dey do bad bad things for that snap.
You know I'm a virgin.
Abeg you, abeg you, virgin my foot.
G.
Ah, aunty, we no dey see your face now. You can send me request and say we no dey see your face. Who does that?
Ọdún.
Eh? Benzema.
Alpha.
Tatu ni Benzema. Obìnrin tó jẹ́ Benzema. Ó dàbọ̀. Èwo tí obìnrin tó jẹ́ Benzema tó yọ lọ́hùn.
Ẹ jọ
Bọ̀ ṣé lè máa ń bẹ́ ó máa ń Benz dára.
O. Ọdún ni mo wá wá o. Na ọdún àfa ikọ̀ mo.
Ó yá, ó yá, ẹ máa fáyà ara yín lọ. Èmi mo ní láìpẹ́.
Benzema. Àwọn ni mò ń fẹ́ o, ṣe ti mọ̀ wọ́n báyìí. Kẹ́lí mọ̀ bí tẹ́ máa wá mi títí bá ti sọnù.
Uncle.
Àwọn ni o.
Hey, ẹ má dá lówó. Ó ti dàgbà fún mi o. Kí ni ló wà o? Èmi Nàìjíríà lèmi wà o.
Tó fẹ́ máa disgrace
Ah, bọ̀dá yìí fọ́ ni o.
Màá tó fẹ́ máa kó bá mi, ó fẹ́ máa bó fọ mi jẹ́ láì ṣe pé mo ti kú.
Ẹ jọ, ẹ bá tọ́jú ẹ̀ dáadáa o, ẹ jọ o.
Tọ́jú Tọ́jú bá dé àbí tẹ́jú bá dé.
Ìgbà tá a bá
Ẹ jọ o.
Èèyàn jápa lọ sí Cyprus, ó fẹ́ yẹn lẹ̀ sí Nàìjíríà. Ẹ̀ wá sọ pé òun ló. Níbo? Níbo? You want to say crazy? Ó fẹ́ rí wèrè.
Ẹ fẹ́ rí wèrè.
Ó fẹ́ rí wèrè. Àti Benzema.
Ọdún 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 kò fẹ́ rí wèrè.
Àti Benzema, àròjù yìí o. In case sábà lọ pàdé yín lójú agbo, kó má di pé àkíyí o.
Ẹ ẹ kíkí náà
Ẹ má wọrí, má sọ pé àtọ̀dọ̀ ọdún.
O gbọ́dọ̀ ju kíkí lọ o.
Ẹ wo ẹ wo ẹ kíkí àti
Mo lè
Kíkí náà ni.
Gbẹnu sàn kíkí àti tibítibí sóhun àìmí ni òjẹ́ bí ọmọdé yìí.
Tíbi tí wọ́n wá ṣépè fún ẹni náà fi
Tibítibí o ṣáńgó àṣírí kan wá tibítibí wọ́n ti di ẹ́ẹ́sìkìsìkò kòkòrò kò díkà ẹ̀sìkẹ̀ẹ̀sìkẹ̀ ọgbọ̀nà títí kẹ̀kẹ́ kẹ̀kẹ́kẹ́. Wait o, wait o.
Ah, God.
Àwọn èèyàn mọ̀ pé èmi àgbà tí ìyá mi ti bí mi, mo like ọyàn gan, mo like ọyàn gan, Ọlọ́run, Ọlọ́run. Wo ọyàn máa ń jẹ́ kí n go crazy, ọyàn máa ń jẹ́ kí n má mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Ẹ like
Mo wá ràn. Ìdí yẹn wẹ́ bọ̀ mo like ọyàn gan.
Àbí tó ń pò rí dáadáa, ó pọ̀ bí wèrè.
Ó pọ̀, ó pọ̀.
Ó pé
Benzema, jọ wọ́n díẹ̀ mi, jọ wọ́n díẹ̀ mi, jọ. Mo like tó like ìdí, mo like tó like ìdí.
Èmi máa tún gòlì ẹ lórí, jẹ́ kó rí ẹ pé o live video la wà o. Má yẹ kó mọ̀ nǹkan tá a máa ń ṣe lé o, ká má máa ṣe nǹkan tá à ń ṣe lé níta. Jẹ́ kó rí ẹ pé.
Ta lè lè báyìí? Check your DM.
Benzema DM.
Benzema, wo mo ṣe wà yìí, mo like ọmú, mo like, mi ò ní parọ́, Ọlọ́run ní ká mọ̀ parọ́, but mo ní bọ́ọ̀dà, mo lẹ́gbọ̀n tó like ìdí gan, mo láwọn ẹ̀gbọ́n kan tó like ìdí. Tá ẹ láti ṣe mọ́.
Elle a Remonté fait ça. Elle a remonté fait ça.
Kí táwọn ẹ̀rọ wọlé gẹ̀fẹ̀ tábìlì láti ẹ̀ gàtẹ́.
Elle a commencé.
Kí tá Ah.
Ouais. Non, c'est pas ça, oui, ouais, tu connais, ouais, je suis fort.
Tábìlì láti ẹ̀ tọ́ba lọ́wọ́ fẹ́ mọ̀ náà yà pọ̀.
Benzema wọ́n ti tà wá.
Y'a va, t'inquiète pas. Et deuxième, elle est tout pas bien.
Elle a sept, papa c'est ça
Elle est bien. Dans moi, c'est là, elle est bien, hein.
On aura tout vu sur le social radio. Tu as oublié ou bien? C'est normal.
Èwo lẹ tún sọ?
Tu veux qui? C'est là. C'est qu'à
Non, elle c'est qu'à
C'est qu'à là, elle a Cyprus.
Èdè wo lẹ tún sọ báyìí?
Elle a Cyprus.
I
Elle a quoi?
Cyprus, Cyprus. Cyprus.
Oh,
Èmi kọ́ ló máa.
Ouais. Elle est bien.
Ça cause à elle. Faut causer à elle, faut causer à elle. Faut regarder dans son DM. Elle est sexy, Nana. Sexy, Nana.
Qui a fait ça? Ouais, je suis fort.
So very crazy. You want to
Ọmọ.
Only you want to see crazy. Crazy wo ló sí?
You want to see craze?
Bọ̀ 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 ṣé o mọ̀ nǹkan tó máa ń dùn mí lọ́dọ̀ ẹ̀?
Kí ni?
Tó pé ò da ò da. Gbogbo lè a máa fi ran ayé. Tó bá wà lórí WhatsApp, ò ní fi kankan rè mí o. Wàá fi máa ran ayé.
Lẹ́nu lọ, èmi àti ó yé wa.
Èmi tí mo jẹ́ tiẹ̀.
Instagram yàtọ̀ sí.
Èmi tí mo jẹ́ tiẹ̀.
Instagram Instagram yàtọ̀ náà.
O fi hàn mí o, fi kankan hàn mí o. Kò dáa o.
Kò ní ìlànà máa tún àṣìyà live video, èmi àti ẹ ó yé wa.
Ẹ̀.
Donc, tiens, tu mets en cachette.
Instagram yàtọ̀
Moi, c'est pas elle est quelqu'un qui est là-bas, moi, il m'a dit ça comment.
Voilà, voilà, c'est la dit, elle dit, vous connaissez derrière.
C'est Whiny, c'est Whiny.
Ṣé lè yóò gbọ́ Yorùbá ni?
C'est Cruz, c'est Cruz, c'est Cruz.
Èmi ló lóun fẹ́.
Où vous êtes allé insulter la fille, pourquoi?
Ṣé you no hear Yorùbá ni? Wetin you dey talk?
You don't understand Yoruba. Benzema, Benzema, side bolo wa.
Yeah?
Side bolo wa.
Me, I'm in Lake, I'm in Lago.
Where in Lag?
Les bons prix, il est là dedans.
I'm in Island.
Ah, which side for Ireland? Oh yeah, Hallelujah nìyẹn.
30 dernier.
Side bo ní Ireland.
Benzema, send your answer, please. Wahala.
Irọ́ ni gbogbo ẹ̀. Irọ́ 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 pọ̀pọ̀pọ̀pọ̀ irọ́ pọ̀ irọ́ pọ̀pọ̀pọ̀pọ̀ irọ́ pọ̀.
Hey now.
Benzema, come to my DM now, let's talk. Tó gbọ́.
Oh yeah, message me now. So I can see you.
No, I'm still on live. I can't text like this. My other phone is.
Okay.
Elle dit, faut la
Eh, no, eh, no wahala.
mettre ça. Elle c'est moi.
Ṣé this one did not hear? Ṣé you did not hear Yorùbá ni? Àbí báwo lẹ máa ń sọ?
Wọ́n èèyàn ní kó wọ́n máa pa sìgá mọ́ òní gbọ́. Kí ló máa ń ṣe é gan-an?
Wàhálà, mo ti gbàgbé.
Kí ló máa ń ṣe é gan-an?
Ó ń cash cruise ni.
Má dà ló. Ọkọ ìyàwó ẹlẹ́pọ̀ blue.
Èmi ẹlẹ́gbọ̀n blue, ẹlẹ́gbọ̀n blue kill you there. Wo mo fẹ́ jáde kó nu mọ́tò.
Ọdún ìgbà wo ló máa ṣíwó live video ẹ báyìí?
Next week o, on the 4.
Ìgbà tó yẹ pé ìṣekúṣe náà ló ń ṣe, ẹ bá ní kán sí live video.
Ah, live video tó ṣe last year, ó mad. Ah, ó mad gan. Like 12,000, 12,000, 12,000 people ló join or 15,000 people.
Three four.
Ah!
Ah, ó lọ fà o.
Àwọn èèyàn pàtàkì lélẹ́yìí, èèyàn ńláńlá. Àwọn èèyàn pàtàkì lélẹ́yìí, èèyàn ńláńlá. Èèyàn ńláńlá. Àwọn náà ni wọ́n àti rẹ́dí lọ́wọ́, wọ́n wà lọ́kàn yẹn. Ẹ kàn park. Ah, mo lè tún máa park wa. You wan park, make you park around there.
Ọ̀nà òjò da bliss o, ọdún.
No be only that bliss.
Mo máa kàn lè park síbẹ̀.
Na bliss da.
Ẹ yeah.
Ẹ ẹ mi like ẹ o, ẹ má yẹ kí màmá fọmọlọmọ parí live video. Ẹ tẹ ẹ lọ́n bá mi sùn.
Tani ta lè fi gbá?
Wọ́n dẹ̀ ní mo jọ da bliss, mo báwo ni máa jọ da bliss? Ah,
Òótọ́ ni ojú ọ̀dà bliss o.
dey mad.
Ẹ ẹ ó jọ da bliss, ó jọ da bliss.
No, adé.
Lọ́tẹ̀ gbogbo olórí.
Ta lè
Ẹ ah.
Bí àwọn sọ fún ẹ pé ibi jọ kíní àwọn kíní orí ẹ̀ ti bu.
Ah, ọmọ block live video wọn ni tó bá jà kúrò.
Èmi ah mi ní ṣe kíní tí mo di mi ní ṣe kíní.
Violence. Àwọn people yẹn, ọmọ kan máa ń block account èèyàn.
Wọ́n gọ̀ ni.
Wàhálà wọn gọ̀ gan.
Àwọn náà máa ń block, ọkàn need the followers ni.
Àwọn ló fò.
Kí ni wọ́n fi followers ṣe?
Ṣé mo sì jọ Wc báyìí?
Ọ̀gbẹ́ni, ó jọ Dablis.
Èmi àti Wc dẹ̀ kì í sọ̀rọ̀. Ó lọ fà ó.
Ó jọ Dablis.
Ọmọ ìyá ẹ̀ ni.
Ọmọ ìyá ẹ̀, sister ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, brother ẹ̀, brother ẹ̀.
Kúnlé gbẹ́nu wa.
Kí n gbẹ́nu wá.
Ó ṣe wá pò báyìí.
Ó ní gbẹ́nu wá, mo gbẹ́nu wá, òsè kankan jọ. Abeg.
Gbà mo ní kò gbà, nǹkan mò ń gbé fún ẹ̀yin ni.
Ọkọ àti ìyàwó náà wà sí bọ̀bọ́ ìyá mi.
Tani?
Ó ṣàwá.
Ẹnìkan ní wonderful. Sórí Burna Boy wonderful. Èwo ni sìgá tẹ́lẹ̀ ń fa báyìí tó wọ́n lọ?
Tó bá yẹ kó gbé kinní ẹ̀ fún mi sí kí n fi ṣe microphone, mo ní máa fa sìgá mọ́.
Kí ló sọ?
Ó fi ń pọ̀ tútù ni.
I'm about to end this shit. I'm about to end this shit. Me too.
Why?